It will be incomplete to see that an event of this size, magnitude, and awareness will not be connected to one of the best brand you can ever think of in the face of the earth, which is Goldberg Lager Beer. Kábíyèsí, I brought to you a product made of simple water, malt barley, hops, and yeast, prepared by the best brewers in the world to come and support Osun Oshogbo Festival 2014. Once again, I use this opportunity to thank everybody, and part of the things we're going to do in this Osun Oshogbo Festival is we're going to have a 21-day beer fiesta in this town where people are going to be entertained. People will come to unwind, enjoy themselves to a chilled Goldberg in a conducive atmosphere, free of charge, no gate fee. And they're going to be doing this for the next 3 weeks. And I assure them they're going to have a wonderful time. Once again, I say you're welcome to Osun Oshogbo Festival, and I enjoined you to continue to take your favorite Goldberg Lager Beer. Thank you very much.
Lóòótọ́ ni ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo ó ti ń wáyé tipẹ́. Àwọn Nigerian Breweries bí wọ́n ṣe ti bẹ̀rẹ̀ tipẹ́, tọdún yìí tún yàtọ̀. A mọ rírì tẹ́ ń ṣe fún wa. Ní agbára Ọlọ́run, okòwò yín kò ní lọ ẹ̀yìn, iwájú lọ́pọ̀ ibi tí yóò máa rí sí o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí àti ẹ̀yin ọmọ ọba àṣèyí sàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀mí. God bless.